Da ƙarfi ban jinka.
Salisu nake.
Salisu wa?
Salisu Abdullahi.
Mai unguwa.
Mai unguwa.
Kai mai unguwa ne?
Ni mai unguwa ne.
Wane gari kake?
Wala.
Wace ƙaramar hukuma ce?
Kanke Local Government.
A cikin
ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ̀ mọ́ jẹ náà ni mo gbé ka yín mọ́ gbogbo àyíkáyè tó wù kẹ́ lè wà ní ti àkókò yìí. Ṣé ti fídíò ẹgbẹ́kùnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pàṣẹ máa ń ṣe lórí ìkànnì ALF Yorùbá TV náà nù. Ẹ jáwọ́ kókó tí ń bẹ nínú ìròyìn fún ti àkókò yìí ṣáájú alágbálúgbú nínú ìròyìn náà. Lẹ́yìn ìwọ́de táwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ Bauchi ṣe látàrí ìdígunjalè gbogbo ìgbà tó ń wáyé, àwọn ọlọ́pàá ti ṣe bẹ́ẹ̀ kó ènìyàn tí kò dín ní 48 sátìmọ́lé nígbà táwọn méjì míì tán fara pa. Ọwọ́ ti bá amòòkùnṣèkà olórí ìlú tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn báńdíìtì ní ìpínlẹ̀ Katsina. Bẹ́ẹ̀ ni ti baálẹ̀ ìlú kan èyí tó fipá bá ọmọ ọdún 12 láṣepọ̀, òun náà ti ń bẹ ní gbàgà àtìmọ́lé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Gombe. Ẹ gbọ́ bó ló ṣe jẹ́ o, ẹlẹ́wọ̀n 16 ló ti jápa kúrò lọ́gbà ẹ̀wọ̀n ní Keffi tí ń ṣe ìpínlẹ̀ Nasarawa látàrí bí apá kan lára ògiri tó wà lọ́gbà ẹ̀wọ̀n ọ̀hún ó ṣe ya lulẹ̀. Ó yá kí n sáré gbé yín débẹ̀ kí n já yín sí i pẹ̀lú bó ṣe ń lọ lápá bí yìí. Ìjọba àpapọ̀ ti mú àdínkù bá gbèdéke àsìkò tí K1 The Ultimate yóò fi ṣe ìrìn àjò pẹ̀lú bàálù di oṣù kan péré, nígbà tó sì ti ṣe ní àlàyé pé àwọn ti ṣe bẹ́ẹ̀ já mi nínú ẹjọ́ ti Comfort. Wọ́n ní ẹ yé gbé ìròyìn òfégè jáde mọ́ o, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà làwọn agbésùmọ̀mí tẹ́ ẹ rí nínú fídíò yìí náà wà o, iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí náà sọ èyí sóde. Wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ ráwọn oníṣẹ́ láabi lọ sí àjò àrèmábọ̀. Ikú gbóná ti pa ogunlọ́gọ̀ ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Borno báyìí. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àyànfẹ́ Elédùmarè lóníròyìn mo kí wa pé akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa. Ẹja mọ́ sísọ lójú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà báyìí. Lẹ́yìn ìwọ́de táwọn akẹ́kọ̀ọ́ ìpínlẹ̀ Bauchi tán ṣe látàrí ìdigunjalè gbogbogbà èyí tó ń wáyé ní inú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún, níṣe ni àwọn ọlọ́pàá ti fi páńpẹ́ òfin gbé ènìyàn 48 tó ti wà látìmọ́lé báyìí, nígbà táwọn méjì míì lára àwọn akẹ́kọ̀ọ́ tán fi ara pa. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, ní ilé ẹ̀kọ́ gbogbo níṣe ti ìpínlẹ̀ Bauchi ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá tí í ṣe ọjọ́ 12 inú oṣù kẹjọ ọdún tá a wà yìí, pẹ̀lú bí àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún bí wọ́n ṣe túyáyá túyáyá jáde láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn lórí bá ṣe ní àwọn adigunjalè wọ́n ń ṣe ìjàmbá fún àwọn èyí tó ṣẹlẹ̀ mọ́júmọ́ ọjọ́ ìṣẹ́gun yìí. Ó ní wọ́n sọ dímọ̀ wípé àwọn adigunjalè ọ̀hún wọ́n ya bo àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ìgbé wọn, léyìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kó dúkìá àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún bí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti àwọn ẹ̀rọ ayárabíàṣá. Níbẹ̀ náà tó ti ṣe akẹ́kọ̀ọ́ méjì léṣe látàrí ìkọlù ọ̀hún, ètò mú kí àwọn akẹ́kọ̀ọ́ túyáyá túyáyá jáde sí ojú òpópónà ilé ẹ̀kọ́ gíga náà tó sì bẹ̀rẹ̀ ìwọ́de ọ̀hún. Níṣẹ́ náà ní àwọn agbófinró wọ́n ṣe bẹ́ẹ̀ yin ìbọn tajútajú lẹ́yìn tán ní àwọn ọmọ gànfẹ́ kan wọ́n ṣe bẹ́ẹ̀ gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ darapọ̀ mọ́ àwọn tó ń ṣe ìwọ́de àlàáfíà ọ̀hún, ètò bíi yánpọnyánrin. Àmọ́ o, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Bauchi Ahmed Wakili ó ṣe ní àlàyé pé ọwọ́ ti bá ènìyàn 48 tán jẹ́ afurasí adigunjalè àti àwọn jàǹdùkú tán da ilé ẹ̀kọ́ gíga ilé ẹ̀kọ́ gbogbo nìṣe náà tán dà á láàmú, níbi tó ti ní ọkùnrin 36 ní ọwọ́ tẹ̀ àti obìnrin 12 nínú wọn tó jẹ́ ògbóǹtarìgì àwọn adigunjalè náà ti dárúkọ Monsuru Yakubu ẹni 20 ọdún, Abasi Awalu ẹni 20 ọdún bákan náà àti Musa Bala tó ń wá tí gbogbo wọn tán wá láti abúlé tó pè ní Lushi ní ìpínlẹ̀ Bauchi. Ọwọ́ ti tẹ amòòkùnṣèkà olórí ìlú tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn báńdíìtì ìpínlẹ̀ Katsina o.
Nínú fídíò tí ẹ̀ ń wò lójú móhùnmáwòrán yìí tí wọ́n ká kalẹ̀ ní èdè ti ilẹ̀ Haúsá ni àwa gbìyànjú láti tú sí èdè abínibí tí ń ṣe ti ilẹ̀ káàárọ̀ òjìrè. Ibẹ̀ ni ọwọ́ ti bọ́ lórí ìlú èyí tí wọn kò tí forúkọ rẹ̀ léde lásìkò tàbí kó ìròyìn jọ. Gẹ́gẹ́ bọ́n ṣiṣẹ́ ní àlẹ́ pé ó ní ó jẹ́ olórí inú ìlú tó pè ní Sukutumu ní ìjọba ìbílẹ̀ Kangiya ní ìpínlẹ̀ Katsina, lẹ́yìn tí àwọn ọmọ ìlú tán dọdẹ ẹni tó jẹ́ olórí ìlú ọ̀hún tá a lè pè ní baálẹ̀ àbí kábíyèsí wọn lọ́hùn-ún. Ó ní wọ́n ṣe ní àlẹ́ pé ó ní nǹkan papọ̀ pẹ̀lú àwọn agbébọn agbésùmọ̀mí ikọ̀ báńdíìtì tán da ìpínlẹ̀ ọ̀hún láàmú. Bó lọ́wọ́ ṣe bá níṣẹ́ náà ṣe ní àlàyé pé ó máa ń ṣe ìpàdé pẹ̀lú àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí ó lọ rè bá wọn ní ibùba wọn ní inú igbó, tí ó lọ rè fún àwọn oníṣẹ́ láabi náà ní ìròyìn ẹni tó lówó lọ́wọ́ jùlọ nínú ìlú àtẹni tó rí jájẹ jùlọ nínú ìlú. Lẹ́yìn táwọn ọmọ ìlú tán tọpinpin rẹ̀ dáadáa náà bá pe àwọn agbófinró náà fi páńpẹ́ òfin mú. Inú fídíò tẹ́ ń wò yìí ló ti ń kàkàrò tó ti ń jẹ́wọ́ ara rẹ̀ pé lóòótọ́ àti lódodo lòun ti gbàbọ̀dè fáwọn olùgbé inú ìlú òun látàrí tọ́rọ́kọ́bọ̀ etí ikọ̀ àwọn agbésùmọ̀mí báńdíìtì ọ̀hún tí wọ́n máa ń fún òun ní ìpínlẹ̀ Katsina tó ti wá. Bẹ́ẹ̀ ni ti baálẹ̀ tó ṣe bẹ́ẹ̀ fipá bá ọmọ ọdún 12 láṣepọ̀, òun náà ti bára rẹ̀ ní gbàgà àwọn ọlọ́pàá o ní ìpínlẹ̀ Gombe. Ẹni ọdún 55 tó jẹ́ olórí fún abúlé tó pè ní Zambuku ní ìjọba ìbílẹ̀ Yamatu àti Deba ní ìpínlẹ̀ Gombe ó ní ọwọ́ ti tẹ̀ báyìí. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Buhari Abdullahi, ó sọ nímọ̀ wípé ẹni ọdún 55 ọ̀hún òun ló fipá bá ọmọ ọdún 12 kan ní àjọṣepọ̀ kí ìròyìn tó dé tí ìgbọ́ wọn. Ní kété tí ìròyìn náà dé tí ìgbọ́ àwọn làwọn pa kìtìmọ́lẹ̀ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ní Zambuki, tó sì gbé ọmọ ọ̀hún lọ sí ilé ìwòsàn àpapọ̀ ti Zambuki yìí fún àyẹ̀wò tó péye. Ibẹ̀ náà ti fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ àti lódodo ó ní bàbá tó jẹ́ olórí ìlú ọ̀hún ẹni ọdún 55 ló fi kíní gbọ̀nàgbọ̀nà abẹ́rẹ́ tukọ̀ ọmọ ọdún 12 lóbìnrin ọ̀hún. Báyìí ló ti wà ní gbàgà àtìmọ́lé lẹ́yìn tó gbé lọ sí ilé ẹjọ́ gíga tó wà ní ìpínlẹ̀ Gombe náà. Ibẹ̀ ló gbà dèrò àtìmọ́lé ṣáájú kí ìgbẹ́jọ́ rẹ̀ kó tó wá máa tẹ̀síwájú. Alukoro wa rọ gbogbo òbí àti alágbàtọ́ pé ẹja ya ikọ̀ ojú ni alákànfin sọrí kẹ́sì yẹ́rọ àwọn ọmọ ní iṣẹ́ àlọ́dẹ tòrutòru èyí tí àwọn oníṣẹ́ láabi tí wọ́n fi láǹfààní láti kọlu àwọn ògo wẹrẹ yìí náà. Ẹgbọ́n bó ló ti jẹ́ o, bó lọ̀rọ̀ ṣe rí. Ẹlẹ́wọ̀n 16 ló ti ṣe bẹ́ẹ̀ jápa kúrò lọ́gbà ẹ̀wọ̀n Kẹ́fì ní ìpínlẹ̀ Nasarawa báyìí. Gẹ́gẹ́ bí àlàyé tẹ́ni tó jẹ́ alukoro fún àwọn alámòjútó ọgbà ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyún Umaru Abubakar, tó ṣe lánàá tí ń ṣe ọjọ́ 12 inú oṣù kẹjọ ọdún tá a wà yìí, ó sọ dímọ̀ wípé níṣe ni àwọn ọgbẹ́ ní àwọn ẹlẹ́wọ̀n náà ni wọ́n gbìyànjú tán sá lọ ní ìdájí kùtùkùtù àná tí ń ṣe ọjọ́ 12 nínú oṣù kẹjọ tá a wà yìí. Nígbà tí ó máa ṣe àlàyé ọ̀rọ̀, ó ní níṣe ni apá abìkan lára ọgbà ẹ̀wọ̀n ọ̀hún ló ya lulẹ̀ látàrí òjò èyí tí ó ń rọ̀, ètò sì ń gbìyànjú láti ṣe àtúnṣe rẹ̀, ṣùgbọ́n tán ní agbára àwọn ẹ̀ṣọ́ aláàbò tán wà ní ọgbà ẹ̀wọ̀n náà ó ní kò ká àwọn ẹlẹ́wọ̀n náà mọ́ o, tán sì ya lulẹ̀ tí wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún tí wọ́n ṣe wọ́n léṣe. Nígbà tí wọ́n sọ dímọ̀ wípé àwọn 16 náà ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ tán jápa tán sá lọ kúrò ní ọgbà ẹ̀wọ̀n náà lásìkò tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ báyìí. Ó ní ọwọ́ ti tẹ̀ 7 lára àwọn ènìyàn náà, ṣùgbọ́n àwọn pé àwọn ènìyàn tó jẹ́ ọmọlédè Nàìjíríà pé ẹjá yakọ̀ ojú lalákànfin sọrí o, ẹlẹ́wọ̀n tí wọ́n láàrin yín ní ìpínlẹ̀ Nasarawa, tẹ́ bá ti wá kẹfìn wọn, ẹ mọ́tẹ́tì láti tètè pé àwọn tí ọ̀rọ̀ kàn. Irú ìṣẹ̀lẹ̀ báyìí kì í ṣe àkọ́kọ́, kì í ṣe kejì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ rántí pé lọ́dún tá a lò sẹ́yìn tí ń sọ ọdún 2024, ó ní ẹlẹ́wọ̀n ètí òǹkà wọn jẹ́ 120, 120 tán wá ní ni wọ́n sá kúrò ní ọgbà ẹ̀wọ̀n Súlẹ̀jà tó wà ní ìtòsí Àbújá. Bẹ́ẹ̀ ni ní ọdún 2022, ẹlẹ́wọ̀n tí òǹkà tàwọn náà jẹ́ 600, 600, ó ní wọ́n sì ní àlàyé pé wọ́n sá kúrò nínú ọgbà ẹ̀wọ̀n Kùjé ní ìtòsí Àbújá bákan náà lásìkò tí wọ́n ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n náà. Bẹ́ẹ̀ ni tọdún 2021 níbi tá ti ṣe ní àlàyé pé àwọn ẹlẹ́wọ̀n tí òǹkà wọn jẹ́ 1,800 ó ní wọ́n sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n ìpínlẹ̀ Imo látàrí ìkọlù àwọn agbébọn sí ọgbà ẹ̀wọ̀n ọ̀hún. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2021 yìí náà ni níbi tí ẹlẹ́wọ̀n tí òǹkà tàwọn náà jẹ́ 800 tá ti ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sẹ́wọ̀n sọ̀rọ̀ júbà èwòrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn àkọsílẹ̀ yìí òun ló wà o.
Ó yá, kí n sáré gbé yín débẹ̀ lápá bí yìí ká máa ṣe lálàfíbọ̀ bí okùn ṣòkòtò. Ìjọba àpapọ̀ ti ṣe bẹ́ẹ̀ mú àdínkù bá gbèdéke àsìkò tí K1 The Ultimate yóò lò láti fi ṣe ìrìn àjò pẹ̀lú bàálù di oṣù kan péré, nígbà tó sì ti pa láṣẹ wípé kí wọ́n jáwọ́ kúrò nínú ìgbẹ́jọ́ arábìnrin Comfort tóun náà rúfin ní pápákọ̀ òfurufú. Kì í ṣe ìròyìn mọ́ pẹ̀lú bí ó ti di awuyewuye báyìí nípa ẹni tó jẹ́ gbajúgbajà olórin fújì òní Wàsíù Àyìndé tọ́pọ̀ mọ̀ sí K1 The Ultimate, bí ó ṣe ṣe bẹ́ẹ̀ tàpá sí òfin ìrìnnà ojú òfurufú ní pápákọ̀ òfurufú tí ń bẹ ní Àbújá, lẹ́yìn tí wọ́n ṣe ní àlàyé wípé ìjọba àpapọ̀ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ mínísítà fétò ìrìnnà ojú òfurufú Festus Keyamo, ó ní wọ́n sọ ọdún mọ́ wípé wọ́n ti fi gbèdéke àsìkò oṣù 6 gbáko fún K1 The Ultimate láti má lè ṣe ìrìn àjò pẹ̀lú ọkọ̀ ojú òfurufú. Àmọ́ nínú ọ̀rọ̀ tí Festus Keyamo tó tún fi léde ní òwúrọ̀ yìí, ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé lẹ́yìn tí àwọn ṣe àyẹ̀wò ọ̀rọ̀ náà fínífíní dáadáa, táwọn sì gbé ìgbésẹ̀ pẹ̀lú àwọn tó ṣe kàn sí àwọn tí ọ̀rọ̀ tí wọ́n jẹ́ àgbààgbà ní ètò ìrìnnà, wọ́n ṣe ní àlàyé pé kí wọ́n mú àdínkù bá àsìkò tí K1 yóò fi ṣe ìrìn àjò ojú òfurufú di oṣù kan péré, bẹ́ẹ̀ kí wọ́n sì fi ààyè sílẹ̀ fún àṣẹ ètò ìrìnnà fún àwọn value jet kí wọ́n padà gba láísẹ̀nsì wọn, èyí ààyè láti máa jáde lọ wọlé bọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló tún ṣe ní àlẹ́ pé àwọn tó ti bójú wo ọ̀rọ̀ ti Comfort Ìmàsìn yìí tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, pẹ̀lú bí wọ́n ṣe ní ó tàbùkù àwọn òṣìṣẹ́ ojú àwọn òṣìṣẹ́ bàálù ibọ̀mù lè tí wọ́n sọ dímọ̀ wípé ó wà ní ọgbà ẹ̀wọ̀n Kirikiri. Keyamo ní àwọn ti bójú wo ọ̀rọ̀ náà o, bẹ́ẹ̀ làwọn ti pàṣẹ wípé kí wọ́n já mi nínú ẹjọ́ rẹ̀. Ó tún wá ṣe àlàyé pé kì í ṣe pé wọ́n kàn déédéé fi sínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri, bí kì í ṣe wípé kò láǹfààní láti ṣe déédéé bẹ́ẹ̀lì tí wọ́n fi kalẹ̀ fún òun ló fà á. Bẹ́ẹ̀ náà ló tún wá sọ dímọ̀ wípé àwọn ti pàṣẹ o kí wọ́n ṣe bẹ́ẹ̀ já mi nínú ẹjọ́ ọ̀rọ̀ rẹ̀ náà. Ká máa tẹ̀síwájú báyìí, wọ́n ní ẹ yé gbé ìròyìn òféègé jáde mọ́ o, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà làwọn agbésùmọ̀mí tẹ́ ẹ rí nínú fídíò yìí wà, iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí náà sọ èyí di mímọ̀. Gẹ́gẹ́ bí fídíò tí ó ń jà rìnrìn káàkiri ní orí ayélujára níbi tí wọ́n ti ṣe ní àlàyé wípé àwọn ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àti ISWAP ó ní wọ́n ní irinṣẹ́ ogun èyí tó pọ̀ yanturu tẹ̀wọ̀n lójú mọ́ọ̀máwòrán yìí, níbi tá a ti rí amọ̀ntàkì àti oríṣiríṣi ìbọn tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ kójọ. Níṣe ni ẹni tí ó ń rí sí ìwà ìpáǹlẹ̀ àti ìwà ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà àti Lake Chad, Zagazola Makama, ló fi sójú òpó ayélujára X rẹ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún tó ń gbé káàkiri ìròyìn òfégè ni o, kì í sì ṣe orílẹ̀-èdè Nàìjíríà òní fídíò ọ̀hún òní ó wà, bí kì í ṣe pé orílẹ̀-èdè Burkina Faso táwọn agbésùmọ̀mí tó ti ṣe bẹ́ẹ̀ gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè náà òní wọ́n ń ṣe bẹ́ẹ̀ fọ́n káàkiri. Ó wá rọ àwọn orílẹ̀-èdè Nàìjíríà pé áwù ẹja jìnnà sí ròyìn òfégè tí ó máa kó ìbẹ̀rù bọ́ ọkàn àwọn olùgbé orílẹ̀-èdè yìí. Fídíò ọ̀hún kì í ṣe torílẹ̀-èdè wa o, ti Burkina Faso ni. Wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ rán wọn lọ sájò àrèmábọ̀ báyìí. Ikú gbóná ti pa ogunlọ́gọ̀ ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Borno. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí Operation Hadin Kai ni wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ ṣe bí ìṣe wọn o, pẹ̀lú bá ṣe ṣekú pa ọ̀gọ̀rọ̀ ikọ̀ Boko Haram lágbègbè tó pè ní Kàrétò, pẹ̀lú bá ṣe ṣe náà lẹ́ pé àwọn ikọ̀ ọ̀hún ti Boko Haram àti ISWAP ò ní wọ́n gbìyànjú láti ṣe ìkọlù sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ 145 battalion tó ń bẹ ní Damasaki ní ìpínlẹ̀ Borno. Bóun náà ṣe pèlò rẹ̀ níṣẹ́ náà ni wọ́n ti pèlò bọ́ǹbù ìbílẹ̀ kan sílẹ̀ láti lò fún àwọn ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí kó tó di pé wọ́n ṣìnà ìbọn bolẹ̀ bò wọ́n. Ṣùgbọ́n ní kété tí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti fura mọ́ náà yabo àwọn oníṣẹ́ láabi náà tá sì ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ wọn, ètà kò mú nǹka wọn lásìkò tí a fi ń pè ní ìjọ ìbọn AK-47 àkàkàmọye nágbà lọ́wọ́ wọn àti ọta ìbọn pẹ̀lú oríṣiríṣi ohun ìjà olóró míì táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n kó tira láti fi ṣe ìkọlù sí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Ẹ jẹ́ máa gé ní pété fún ti àsìkò yìí torí kò ní dùn kó pọ̀. Ṣókí òní ọbẹ̀ oge àyànfẹ́ Elédùmarè òní ó ṣe bẹ́ẹ̀ tó mú wá sójú mọ́ màwòrán yín. Ẹ tẹ́ ti subscribe fún wa, ẹ ti wà tiwẹ́, ẹ ṣeun, ikú àdúró tí ẹ̀yin tẹ́ ẹ ṣẹ́ ń darapọ̀, ẹ káàbọ̀, àkìyín àkìyín ní mẹ́sàn-án mẹ́wàá. Gbogbo àwọn fídíò tá a ṣàfihàn yìí ó yẹ ká gbé jáde, ṣùgbọ́n àlàǹfààní rẹ̀ látàrí òfin àti ìlànà tó dè wá lórí ìkànnì. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ní sí wa o. Èdùmàrè yóò máa nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wa síwájú àti síwájú sí i.
LF Yorùbá TV.